Ni I see Yorùbá Nation flag. Èmi á máa sọ bẹ́ẹ̀ gbàgbọ́, bẹ́ẹ̀ gbàgbọ́. Ohun tí Olúwa rán mi, I will say it. Ohun tá a bá fi hàn mí, I will say it. I see Yorùbá Nation flag, but many wicked ones in government and wicked Nigerian elders will die because they don't want it. A ti sọ fún mi tẹ́lẹ̀ pé àwọn tó bá fẹ́ dá dúró, wọ́n máa kú. Bẹ́ẹ̀ ni, bí wọ́n kú tara, wọ́n á kú tẹ̀mí. Ikú kan ṣáà máa pa wọ́n tó máa dì wọ́n mú, tó jẹ́ pé lẹ́yìn wọn ni Yorùbá Nation máa jáde. What am I trying to say? Anyone going against Yorùbá Nation movement, kí èmi kan mo rán mi o. I'm not Yorùbá Nation prophet. Listen, èmi ò ṣe Yorùbá Nation prophet. In tó Olúwa bá rán mi, èmi ò dẹ̀ ṣe politician prophet. No, tí a bá rán mi, mi ò lè jáde. I will never come out. Ebi ò pa mí. And ó ti pẹ́ àti ń bá mi sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, but ní àkókò yẹn àti ràn mí láti bọ́ síta, ṣùgbọ́n orí àti fún mi lórí ọ̀fẹ́ láti máa jáde nísìnyí ṣe ń rí mi pé kí n sọ̀rọ̀. So if not so, you will not see me outside. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi, bàbá mi ní Olúwa, tí mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run lò mí, lò wọ́n fún mi, àtàwọn ìyá mi ní Olúwa. Láàárín ọ̀nà màmá dárúkọ wọn. Ọlọ́run á dúró ti gbogbo wa. So the first thing tó a fi hàn mí lọ́tẹ̀ yìí, òun ni Yorùbá Nation flag. Mo rí i pé ó fẹ́ is ó fẹ́, ó máa wá o, ó máa wá, ṣùgbọ́n àwọn tó ń dá dúró, àwọn tó ń jẹ lórílẹ̀ Nàìjíríà, tí wọ́n fẹ́ jẹ́ kí Nàìjíríà lọ tó túká, tí wọ́n ń